Yẹn lólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri àgbáyé, ohun ayọ̀ mọ̀mọ́ tó mọ́ wá sí ti gbọ̀yìn o. Nígbà gbàgbé nípa ọ̀rọ̀ ọ̀dọ́mọkùnrin Ṣẹ́gun Olówókéré, sí ìgbà gbàgbé ohun mo ṣe lórí fọ́nrán mo mú wá last lórí ọ̀rọ̀ Ṣẹ́gun Olówókéré mi bí bá tó ṣe lọ máa jẹ́ kí a gbọ́. Ohun ayọ̀ tí mo tó wá mú wá sí ti gbọ̀yìn níwájúwájú bẹ́ẹ̀ ni pé Ṣẹ́gun Olówókéré ó ti jáde síta bẹ́ẹ̀, ó ti yá dúpẹ́, ó ti yá dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà, lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ rẹ̀, lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń fàdúrà ràn lọ́wọ́, tí ń jẹ́ kójú tì í. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá, ó dúpẹ́ lọ́wọ́ gómìnà Ọ̀ṣun, ó dúpẹ́ lọ́wọ́ oríṣiríṣiríṣi gbogbo àwọn tó ń support rẹ̀, ó tún yá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà. Ìwọ ìmọ̀jẹ̀mí gbà yín lákòókò lórí mo mú wá sí ti gbọ̀yìn fọ́nrán rèé, ìyàwó fọ́nrán bẹ́ẹ̀ ń jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ fọ́nrán.
Good morning, Nigeria, Osun State. Mo kí gbogbo àwọn tí wọ́n jáde sí ọ̀rọ̀ mi, tí wọ́n support mi, tí wọ́n wà pẹ̀lú mi. Most especially my dancing governor, His Excellency, Senator Ademola Nurudeen Jackson Adeleke. My regards to you, sir. I'm so, so, so happy. Mo take yín for granted in anything. Mo really dúpẹ́ lọ́wọ́ yín gan. Mo dẹ̀ believe pé mo dẹ̀ nígbàgbọ́ náà Ọlọ́run pé Ọlọ́run á túbọ̀ bá mi ràn yín lọ́wọ́. Ilé àtọ̀nà yín àti iṣẹ́ yín kò ní dàrú lágbára lọ́wọ́ Ọlọ́run àti gbogbo àwọn tí wọ́n súnmọ́ yín. I'm very, very grateful. Thank you so much, my excellency. Oh, my regards go to Auntie Monsurat Ajoke Foundation. She has always been a sister to me, even when I was facing so many challenges in Kirikiri prison. She stood by me, she fights for me as a woman right for me. I'm so excited. Kọ́lọ́run kó bá mi ràn wọ́n lọ́wọ́, àwọn náà ní fi àìsàn lògbà, wọn dẹ̀ ní fi ebi gbà á. Thanks so much to Aláàfin Ọ̀yọ́, His Royal Majesty Ọba Kelani Adekeye. He's a father. I so much thank you for your support, Daddy. Ẹ ṣé gan ni sir. Even right from ìgbà tọ́rọ̀ yẹn bẹ̀rẹ̀ láti kékeré, he always come to court to stand by me, to come and solicit for me pé ah, òun máa lo agbára wọn, but well, gbogbo nǹkan yóò lọ. And Olórí Abọ́sẹ̀dé, ìyàwó Ọlọ́yàn of Ọ̀yọ́, she's a mother. She came to prison to visit me all the time, give me food, give me money, give me courage, give me the word of hope. May there is still hope for me. I should not relent. Thank you so much, ma. I really appreciate. And my regards go to my beautiful sister, actress Abiola Adebayo. Ah, I'm so very excited, ma. Thank you so much. Owó bí tí bàtà bá ti ń tẹ̀yìn náà lẹ́sẹ̀, Ọlọ́run bá mi fi òróró ìkunra sí i. Ọlọ́run bá mi wà pẹ̀lú yín. Gbogbo ní tẹ́ bá ti ń dáwọ́lé ló máa yọ sí rere because it is you, it is God. It is you and it is God. I believe that. Tí Ọlọ́run bá support yín, it will not come to pass. I am so excited. My regards still go to Mrs. Actress Ajoke Shewa Kuka. Yes, she's the one that connected me with Auntie Biola. She's not in Nigeria right now, but God used her because the very first time I met her through somebody, she said she wants to use Alhaji Oriyomi Hamzat, but something come up. He said he will not, that he will use Auntie Biola. And this woman started running up and down like if she has known me, she has known me before. Ah, Auntie, Mommy Ade Ajoke Shewa Koka, thank you so much, ma. I really appreciate. God will bless you. Mama Esther Jayi, thank you so much. You are my mother in spirit. You fight for me spiritually because Mama sọ fún mi pé ogun yìí, Ṣẹ́gun, ò lè dájà, ogun ìdílé ni. But I will fight for you. She spoke to His Excellency on my behalf. Even ọjọ́ tí gómìnà ń ṣe second year anniversary wọn ní Ṣẹ́gun, mo wà pẹ̀lú gómìnà ẹ̀ báyìí. Mo dẹ̀ ti bá gómìnà sọ̀rọ̀, ó máa gbà. Mama Jayi, thank you so much. Pastor Bukola Oke, thank you so much. I really appreciate you. Everybody and every other of my staff in correctional service, I really appreciate Madam Chinyere, Mr. Aderibigbe, the DCP, and every other person, Mr. Ige, the welfare in charge, Mr. Adeyeye. I thank every one of you. God will bless you. My doctor that trained me in Maximum Correctional Center, CC Opaluba Informal, Matron Kate Babatunde, Matron Mrs. Igbo, Mrs. Akande, thank every one of you so much for your motherly and fatherly support. Thank you so much. I'm really excited. I'm grateful. Thank you.
Going forward, Ṣẹ́gun, kí ni nǹkan tó fẹ́ ṣe báyìí?
Yeah, mo nígbàgbọ́ wípé gbogbo nǹkan tí màá dì àti nǹkan tí màá jẹ, it is in the hand of God. Mi ò tí ì lè sọ nǹkan tí mo fẹ́ ṣe because èrò ènìyàn ó yàtọ̀ sí èrò Ọlọ́run, but I believe that God will lead me through and make everything to be perfect for me. That's my opinion for now. Thank you, sir.
Ńgbọ́ ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, mo yé kí mi mú wá sétí gbọ̀nyìn rè ní kí n share fídíò káàkiri gbogbo àgbáyé, kí n comment sábẹ́rẹ̀. Ó mọ̀ yé kí mi mọ̀ mú wá sétí gbọ̀nyìn rè ní o. Mo kí gbogbo èèyàn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri àgbáyé níbikíbi tí ẹ̀ ti wò mí. Mo kọ́kùnrin, mo kọ́bìnrin, mo kọ́ ọmọdé, mo kágbàlagbà. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí ń fi wò mí bí iye, ojú náà mi àfọ́, etí tí ń fi ń gbọ́ mi, etí náà mi àdí, oríire bí iye, etí yẹn mi àgbọ́. Ọmọ yìí kí mi mú wá sétí gbọ̀nyìn rè ní.